Sọ̀rọ̀. Ẹ jẹ́ kó mọ̀ pé ìyẹn ṣiṣẹ́ ní àṣìṣe tó ṣẹlẹ̀, then how you will amend, that's all.
Ok. Àwọn mọ́mì wa tán wà ní diaspora tán gbéṣẹ́ fún wa, mo ń lo àkókò yìí láti fi bẹ gbogbo yín pé kẹ́ má bínú, mi ì sá lọ.
Ẹ ṣe bí a máa ṣe láì máa ṣe láti pray fún yẹn, ṣé ẹ máa fẹ́ káwọn èèyàn rí láti pray fún yín? Ẹ ṣé wàá rí ọjọ́ yẹn, ó dà pé Saudi lọ́jọ́ yẹn fẹ́ bọ́ sí ọ. Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ máa sọ fún àwọn èèyàn. Ó dà mí. Ẹ Sunday yẹn wà ókè. Ẹ àti èmi àti pray fún yẹn láti Saturday, but Sunday we come out. Yes, ẹ ra ma, yes ma, ẹ ra ma, yes ma, thank you ma, ẹ ra ma, yes ma, yes ma.
Lálẹ́ kalẹ̀.
Kí la fẹ́ ṣe?
Ìrẹ́ náà lè jẹ́.
Kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe?
Ìrẹ́ mo
Ẹ mọ̀ ń bọ̀.
Bí a ṣe máa ṣe iṣẹ́ tó kù.
Mi ò gbọ́.
Mo ní bá ṣe máa parí iṣẹ́ tó kù náà nìyẹn.
Ṣé ẹ̀ ń stream live ni?
Yes, sir.
Ẹ bá wọn sọ̀rọ̀ fúnra yín, bá wọn sọ̀rọ̀. Like, I apologize. Àwọn tó fi gbàgbọ́ wọn sínú mi, gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀, that heavy trust tí tó ti pàṣẹ nǹkan kan fẹ́ bàjẹ́. So mo kọ́ ti stream live, mo fẹ́ kẹ́ ẹ dé kan ṣe ní bẹ̀. Thank God they are doing it now. Ẹ bá wọn yẹn sọ̀rọ̀, ẹ jẹ́ kó mọ̀ pé ìyẹn ṣiṣẹ́ ní àṣìṣe tó ṣẹlẹ̀, then how you will amend, that's all.
Okay. Àwọn mummy wa tán wà ní diaspora tán gbéṣẹ́ fún wa, mo ń lo àkókò yìí láti fi bẹ̀ gbogbo yín pé kẹ́ má bínú. Mi ì sá lọ, mi ì sá lọ anywhere, mi ì sá lọ. Ó láwọn kan tó ṣẹlẹ̀ ni, so mo dẹ̀ ti padà ń sìn yìí. So way out náà ni mo wá fún, a ṣe máa parí àwọn iṣẹ́ tó kù. So ẹ má bínú, ẹ má bínú.
As so how, like how close you were to me in the past years, ẹ sọ how close, báwo báwo bá kí ló ṣẹlẹ̀ tí mo fi put that so much trust in you?
For like almost 4 years ago, I close very, as in I close gan, tó yẹ pé mo máa ń wá síbí, a máa ẹ máa mú mi lọ mountain lọ pray. So and ìgbà tí mo dẹ̀ dé náà, ẹ gbà mí tọwọ́ tẹsẹ̀ ni. So and nǹkan tó ṣẹlẹ̀ yìí sà, èèyàn máa ń kọ́gbọ́n ní everything ní life ni. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, mo realize àwọn mistakes kọ̀ọ̀kan from different, and this is not high time láti máa explain àwọn nǹkan tó ṣẹlẹ̀ yẹn, but mo realize àwọn mistake kọ̀ọ̀kan, and lack of communication is part of it. So àwọn nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So ebi àti ń close kọjá pé bóyá nǹkan kan ṣẹlẹ̀, because to me, nǹkan tó ṣẹlẹ̀ yìí, mo rò pé nǹkan tó yẹ pé a lè settle between us ni sir. I'm sorry to say. Nǹkan tí mo mọ̀ pé a lè settle, but ìgbà tí mo ti wá rí i pé kíní yẹn ti ń di bí pé ọ̀rọ̀ bí embarrassment àbí pé bí mo gbowó mo sá lọ, mo wá wò pé ah, and with my health condition, I have to, àwọn ọmọ mi wà aware, wọ́n mọ̀rú situation tí mo wà, so mo need láti step aside for a little while, I mean for a while. So ìgbà tẹ́ wá ní bí mo sá lọ, mo ní àná mi ì sá lọ anywhere, God forbid, mi ì lè sá lọ fún yín sá. Báwo mo ṣe fẹ́ sá lọ fún yín? Ṣówó léyìí nìkan lẹ fún mi ni? Owó lé owó àwọn project tá à ń ṣe yìí kọ́ nìkan lẹ ń fún mi náà. There is a lot of money. Trust, okay, owó ìlélẹ́yìí, owó yìí lélẹ́yìí, owó yìí lélẹ́yìí. So mi ever gbowó, mi lè ever gbowó lọ. Báwo mo ṣe fẹ́ gbó, mi lè, báwo mo ṣe máa sá lọ because of bóyá iṣẹ́ ní issue, bóyá nǹkan wọ́n pẹ̀lú ọ̀rọ̀ iṣẹ́, máa wá torí ẹ̀ máa wá sá lọ? Repetition mi ó wà very very important sí mi sir, and I have done a lot of job in Lagos State. Àwọn èèyàn ń wò mí live, so mi kò sẹ́ni tó lè sọ pé ah, mo ti mówó òun, bóyá mo gba ₦1,000 àbí mo sá lọ rí tí mi ní. Kò possible sir, kò possible. To me, nǹkan tó ṣẹlẹ̀ yìí, nǹkan tá a lè settle ni between me and you pẹ̀lú àwọn ọ̀dà tó yẹ pé òkè ọba bóyá tán bá dá sí àbí anything, nǹkan tá a lè settle ni sir. Nǹkan tẹ́yìn náà mọ̀ ni pé nǹkan tá a lè settle ni. Kò yẹ kó wá sí life, kò yẹ kó wá sí life rárá àtọ́, kò yẹ kó wá sí life, kò yẹ kó wá sí life sir. So nǹkan tí mo rí nìyẹn. Kò yẹ kó wá sí life. Kò ń ṣe nǹkan tó yẹ pé Nàìjíríà ṣe máa wá sọ pé ẹnìkan ò lè bí ẹnìkan sá lọ. No, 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 no. The relationship are beyond all those pé bí àyàn kan sá lọ àbí ẹnìkan, mi ì lè sá lọ. Báwo mo ṣe máa sá lọ fún yín? Kò possible sir, kò possible.
Tèmi náà bá ní kí n wo relationship for years ago, as in ẹ ń jẹ́ kí n sunkún. I wept alẹ́ tí mo ṣe live. I was crying, mo ń sunkún.
Ẹ má bínú sir.
Why tí mo fi ń sunkún ni pé mi ì mọ̀ pé irú ọjọ́ yẹn lè wáyé láyé. Ṣùgbọ́n gbogbo ìgbà tí last year wọ year yìí, tá a bá ń ṣiṣẹ́, tá a bá ń fi project hàn, I used to showcase you. Mo máa ń fi yín hàn fáwọn èèyàn as our engineer. Ẹ̀yin tẹ́ bá dá wọn mọ̀, ẹ rí i pé mi lè má fi wọ́n hàn ẹni tó ń ṣiṣẹ́, because iṣẹ́ tó ń ṣe dáa. Ọ́fíìsì àwọn náà kọ́, àwọn náà kọ́ ọ́fíìsì yìí.
Àwọn náà design church, àwọn buildings tẹ́yìn èèyàn sọ pé like yẹn, àwọn náà design everything. Bọ̀dá, àwọn náà design everything. Tá a bá ń ṣe live, àfi wọ́n hàn. Ẹ wo ohun tá a ṣe bó ṣe pure, ẹni tó ń ṣeré o. Ẹ wo eléyìí, ẹni tó ń ṣeré o. And that is my kind of attitude, láti jẹ́ káwọn èèyàn mọ̀. Kì í ṣègbà téèyàn bá kú lè máa fi yàn hàn. Iṣẹ́ èèyàn ló máa ń polongo èèyàn ládẹ fún. And glory be to God, ní tètè iṣẹ́ ń wọlé. And our prayer is pé láìpẹ́ yìí, àwọn nǹkan ńlá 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 àwọlé. That was our plan. Pé ń gbà iṣẹ́ dẹ̀ wá rí bẹ́ẹ̀, bóyá bá a ṣe gbaṣẹ́, bóyá material tó wọ́n, bóyá fífi iṣẹ́ falẹ̀ tí mo dẹ̀ tún wá text yín tí mi reply yín. Mi ò ṣe rí láyé mi ìgbà tẹ́ ẹ wà ń bí. Bí blogger bí nǹkan kan ò bá ṣe lóun ṣe tó, I don't reply.
Ẹ dá wọn lóhùn.
But kíní ti ń di, ó ti ń di embarrassment. Àwọn tó gbéṣẹ́ fún wa ti ń pè mí, "Daddy, a máa pariwo yín síta o, ẹ̀yin àti wọ́n jọ dì í ni." Mo ní láyé láyé, every day I spend millions of naira ní bíbá yìí owó. Mo dẹ̀ wá text yín pé mo fẹ́ kẹ́ ẹ report síbí. I reply yín ló mú mi gbégbèsè yẹn láti post picture wọn. He's a nice man. Bá mi gbójú wọn. So he's a nice man. Mo sọ lálẹ́ ọjọ́ yẹn bẹ́ẹ̀, kò sẹ́ni tó máa fẹ́ rí wàhálà àbí tó máa fẹ́ rí nǹkan tí ó lè bá orúkọ ẹ̀ jẹ́ tá a tèkẹ̀, torí tí ọ̀pọ̀lọpọ̀ nígboro ń expect ní pé ọjọ́ kan ń bọ̀ tí wọ́n sọ nǹkan báyìí nípa Àgbàlá Gabriel, kó kálukú lórí tiẹ̀ mú. No, ẹni tí ò bá ti bá tèèyàn jẹ́, tiẹ̀ ò lè bàjẹ́. So òun ló mú mi post picture yẹn. Mo rò pé kò pẹ́ bí ọjọ́ 4, ọkàn tèmi gan ò gbà á. Anybody ò pè mí, anybody ò threaten mi pé ẹ lọ. Ìwọ tó threaten mi gan, wọ́n lọ tìwọ́ gan mọ́lé ẹni. But mo kàn rò nínú ọkàn mi pé Demola, picture yẹn ló gbé sọ̀ online yìí. I just feel like let me mo ọ̀pálẹ̀ mi ti save ẹ̀ sọ́wọ́, but èmi kàn ní láti bring it down lọ́jọ́ yẹn. Mo rò pé lẹ́yìn ẹ̀ ni mo wá ṣe live tí mo pò wọ́n jáde. Kò sẹ́ńtírù ẹ̀ máa ṣe easy ẹ̀. Engineer àwọn ní bíbá yìí, easy ẹ̀, easy ẹ̀, easy ẹ̀. So gbọ́dọ̀ ṣe ń wọlé náà ni wọ́n náà wá níjẹta. Mo wà ní Ọ̀ṣun State, wọ́n náà wá níjẹta. So àwọn tẹ́ ẹ fẹ́ jẹ́ kan lose trust nínú pé àwọn èèyàn kan pè mí, "Daddy, kò sí ní tó lè ṣẹlẹ̀, we have that trust in you." Ọ̀pọ̀lọpọ̀ pè mí, but kò ṣeé ṣe náà kó máa affect àwọn èèyàn kan méjì pé ah, tá a bá fẹ́ gbéṣẹ́ fún wọn, ṣé bí ó ṣe rí ni? How would you apologize to them? Gẹ́gẹ́ bí ẹni tá a máa ń fojú ẹ̀ hàn as engineer, Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀, Ọlọ́run ò fẹ́ ìbàjẹ́ ẹlẹ́ṣẹ̀ bí kó ronú padà, then láti fà wá mọ́ra padà. Ọlọ́run fún rẹ̀, Kristi fún rẹ̀, nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, ó fà wá súnmọ́dọ̀ ẹ̀. Èyí táwa rí là ń sọ. Mélòó mélòó àwọn èèyàn nú ayé tí wọ́n ti gbá ẹlòmíì tán ti sá lọ. Okay, very good. Since tèmi rí wọn sìn, èmi gbà pé wọ́n plan pé òun náà sọ sí pé àwọn ò sá lọ, kò possible káwọn sá ní bíbá yìí. So àwọn tí wọ́n wá trust wa, tán trust Àgbàlá Gabriel with their hard earned money, ṣé earn hard money àbí hard earned money náà ni? So báwo, how will you, báwo la ṣe máa apologize sí wọn pé no, kíní kì í ṣe pé mo sá, bí nǹkan yóò ṣe dá ní báyìí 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 lóde. Those houses are, they are mighty house. Those houses tá a kọ́, mi expect pé irú ẹ̀ tiẹ̀ lè wáyé, because gbogbo nǹkan tó bá quality náà fi ń ṣe. Èmi lè má ráàyè, but wọ́n trust èmi, èmi náà dẹ̀ ń wọ ẹnìkan tí mo lè trust pé ok, ta ni mo lè máa káwọn owó yìí fún, ta ló mọ̀ nípa kínní, gẹ́gẹ́ bí èèyàn tó dẹ̀ ti dá sí mi tẹ́lẹ̀. That was why I put, torí àwọn èèyàn bú mi gan, "Daddy, why would you trust?" Mo ní sọ wá pa àlè ṣe gbogbo nǹkan tán láyè now, ṣèbẹ́ nìkan náà la máa trust, ẹnìkan náà ni Mr. Laniyi. Ẹ betray trust àwọn èèyàn gan sí mi.
Sí the whole church, ẹ betray trust àwọn èèyàn. The least táwọn èèyàn expect, the least táwọn expect látọ̀dọ̀ Àgbàlá Gabriel ló ṣẹlẹ̀ yìí. The least wọ́n expect ló ṣẹlẹ̀ yìí. The least wọ́n expect ń bẹ́ ṣe máa apologize sí àwọn tí wọ́n fẹ́ wa, pàápàá àwọn tí wọ́n gbéṣẹ́ fún wa.
Okay, ẹ̀yin followers Àgbàlá Gabriel, I'm using this opportunity láti sọ pé I'm very sorry. Ní life, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ síyàn. Èèyàn dẹ̀ máa ń learn every day by day ni. So nǹkan tó ṣẹlẹ̀ is between me àti daddy àtàwọn tó gbéṣẹ́ fún wa. So mò ń lo àsìkò yìí láti bẹ̀ gbogbo àwọn tó gbéṣẹ́ fún wa pé ẹ má bínú, mi ì sá lọ, mi ì lọ anywhere, mi ì gbowó sá lọ. No, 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 God forbid bad thing. Ọlọ́run ò ní jẹ́ kórúkọ wa bàjẹ́. So mi ì gbowó sá lọ. So mò ń fi àkókò yìí sọ pé mo ti padà. So pípadà tí mo dẹ̀ padà, bí nǹkan ṣe máa máa tẹ̀síwájú ni mo ṣe torí ẹ̀ náà ni mo ṣe wá. So once again, ẹ jọ̀ọ́, ẹ má bínú. And mostly àwọn mummies tán gbéṣẹ́ fún wa, àwọn tán wà ní UK, àwọn tán wà ní US, ẹ má bínú, ẹ má bínú.
Báwo la ṣe máa ṣe àwọn iṣẹ́ yìí? Báwo la ṣe máa ṣe? Kí ló ń ṣẹlẹ̀ lórí ẹ̀? Báwo la ṣe máa ṣe?
Àwọn láti based on the tá a sọ náà lọ́jọ́ yẹn, a máa àjọ máa sọ̀rọ̀ náà nípa ṣe máa ṣe sà. Ẹ máa sọ̀rọ̀.
Àwọn èèyàn ń wò yín. To bring that trust back, báwo la ṣe máa ṣiṣẹ́ yẹn? How is it gonna be done? Báwo nínú àwọn èèyàn yóò ṣe dùn padà?
A máa parí gbogbo iṣẹ́ yẹn sà. Gbogbo ẹ̀ la máa parí, gbogbo ẹ̀ la máa ṣe sà, gbogbo ẹ̀.
Once again, gẹ́gẹ́ bí mi náà ṣe máa ń ṣe tọ́rọ̀ bá dojú ẹ̀, ẹnu gbalaja àwọn tó trust foundation wa, please beg them on my behalf.
Okay, sir.
Ó dùn àwọn èèyàn gan, ó dùn àwọn tó fẹ́ wa gan. Àwọn èèyàn ń sunkún, wọ́n ń pè mí, "Daddy, irú èèyàn wo lẹ pàdé?" Mo ní, "No, is a nice person to me." Ẹbí àwọn èèyàn.
Gbogbo ẹ̀yin followers, ẹ má bínú. Once again, mo tọrọ àforíjì on behalf of daddy. Ẹ má bínú, ẹ má bínú. Irú kan bẹ́ẹ̀ yẹn ò ní ṣẹlẹ̀ mọ́. Ẹ má bínú. Àwọn nǹkan tó wọ́n, then àwọn nǹkan tó wọ́n ló fa most of nǹkan tó ṣẹlẹ̀ yìí. Àwọn materials wọ́n, ó wọ́n. So most of àwọn nǹkan mìíràn ta sanwó ẹ̀ sílẹ̀, a ní láti máa fowó kún, bíi POP tara ní 8,000. At the end of the day, 5,000 la máa fi kún one bag of cement, I mean POP cement. So all those things ó pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, but nevertheless, ẹ má bínú, ẹ má bínú. Ayé, ẹ má bínú sir. Ẹ má bínú sir.
Yes. So please disregard any information about the engineer. Pé nígbè.
Ẹ má bínú sir. Ẹ má bínú sir.
So this.
Any information that has to go about pé bóyá is a thief or please disregard it and
Ẹ má bínú sir, ẹ má bínú sir, ẹ má bínú sir. Ẹ má bínú sir. Mo ń bẹ̀ yín, ẹ má bínú. Ẹ jọ̀ọ́ sir. Ẹ jọ̀ọ́. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ sir.
I'm sorry. I don't
Daddy, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, kí ló dé?
Sáré, ẹ jẹ́ kí n wà báyìí, sáré, ẹ jẹ́ kí n wà báyìí. Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́ sir, ẹ má bínú sir.
Ẹ visit àwọn abẹ́ ti débẹ̀.
Mo ní àwọn buildings yẹn.
Ẹ débẹ̀, àwọn ibi táwọn iṣẹ́ dé dúró. Just go there. Ẹ débẹ̀.
Ẹ má bínú sir. Ẹ ṣé sir.
So disregard. I'm sorry, sir. So he used to be a nice man back then. He used to be a nice man. No. As in, nígbà tí a sì máa ń tọrọ, nígbà tí a sì máa ń tọrọ, ó máa ń fún mi lówó 4, 5 years ago, nígbà tí ó sí nǹkan kan, nígbà tí mi ti mọ anybody, nígbà tí mi ti mọ anybody, ó máa fún mi lówó.
Used to take care of me then. Tí n bá pè wọ́n pé mi ní anything lọ́wọ́, you send me money. Mo ti di pastor, I will pray for him. If I call him, mi ní kankan lé, I send owó. He used to be a supporter. He used to be one of our donors nígbà tí a ti tí ní followers kankan, but all is well. So wọ́n máa ṣiṣẹ́ yẹn. So I'm here to play to my lovers pé I am also sorry and he is sorry as well. So thank you. Please, I remain your pastor. I remain your lover. So a gbé ọkàn wa lé Ọlọ́run, a dẹ̀ rọ̀ mọ́ Kristi, so kò dẹ̀ ní jẹ́ ká ṣubú. So thank you so much. Just for you to be aware of this happening, just for you to be aware, kẹ́kọ̀ọ́ lé mọ̀ nítorí ṣẹlẹ̀. So thank you.